I see you like a confidant, but I don't know if you are a friend or a foe. What will you do to me if you are the one? Oh, ìyá ni wúrà, èyí wá. Ìyá ni wúrà ni wọ́n wí. Màmá mi, are you a friend or a foe? I hope you wouldn't treat me like a modern slave, 'cause I cherish you so much.
Ìyá Dayọ̀, àdúrà rẹ̀ ọgbà, ó kúkú jẹun ọmọ, ó sì jèrè sórí kókó nǹkan tí mo pé mo tiẹ̀ pè ọ́ ó jẹ́ wa.
Orí ẹ̀ ò pé pọ̀ pé wo sọ̀rọ̀ pé orí ẹ̀ ò pé ara sọ̀rọ̀ pé sẹ́mi sẹ́gbẹ́ tiẹ̀ lórí lójú kọ́ yìí tí wọ́n kò gọ̀ tí ó gọ̀ gan ó gọ̀ sọ́sílẹ̀ ó gọ̀ jù.
Díẹ̀ díẹ̀, ó dáa náà mọ́ mi, ẹ máa bọ́rọ̀ lọ.
Adáfúnjáde jọ kí ló lápò fúnlẹ̀ kan náà.
Ṣẹ̀ṣẹ̀ ṣẹ̀ṣẹ̀ ní pọ́nrẹ́, ṣẹ̀ṣẹ̀ ní pọ́nrẹ́, nǹkan tẹ́ mọ̀ lẹ́ ń sọ. Ẹ wo bí mo ṣe ń bá lọ ìyàwó mi jàre lérí ọ̀rọ̀ Dayọ̀ ní nǹkan tá a pọ̀ fún. Yìí ṣe nígbà tó ṣègbéyàwó tó wá kọ̀ tó lóòní yọjú bẹ́ẹ̀, pàápàá jùlọ ọmọ tó fẹ́ tó lóò fọwọ́ sí i, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ìwọ náà nǹkan tó ṣe o, ó kó kú. Ọgbọ́n tí mo sọ, a ó kó kú, òbí lóbi ọmọ jẹ́, ó ti gbọ́, ìyá dọ̀bálẹ̀ kò bẹ̀rẹ̀.
Kọ́mẹ́ta ni, kọ́mẹ́ta ni, ọmọ mi ní ọmọ yìí èmi ló jọ nígbà tí mo wà ní ìlú Ìgbò, àwọn Ìgbò mọ̀ mi tí ẹ ká máa jẹ́ sí wù àti ìṣòkù tí n bá jẹ́ sókù báyìí kò séwu fún ìjọ ní ẹ̀ ní pé ìwà ọmọ yìí kò séwu fún lójọ kò gbúdọ̀ bẹ̀bẹ̀ ń gbọ́ ọba gbọ́ bẹ̀bẹ̀ wọn bẹ̀rẹ̀ kó máa nà bàjẹ́.
Ẹ wọ Olórí ẹbí ń wojú yóò kò sẹ́wọ́n sẹ́wọ́n kílẹ̀ tẹ́tẹ́ ní òsẹ́wù ẹ̀yin tẹ́wù ti wà fún ṣé nǹkan gidi lọ́mọ ìṣe lójú ìyá rẹ̀ àwa ń bá sọ̀rọ̀ ẹ̀yin wa lẹ́ẹ̀ ti jẹ́ sẹ́wù.
Àyè lójọ gbúdọ̀ tó à ń gbọ́.
Níbo?
Ń gbọ́ fọ́ọ̀sì fọ́ọ̀sì tó ń gbọ́ fẹ́ẹ́
O ìyá wa, kò sí bó ṣe lè rí orí bọ́mọdé bá ṣe wà, ọmọdé náà ni ó bẹ̀bẹ̀. Kò sáré burúburú ká ní kágbà ọ̀sọ̀mọdé kálágbọ̀ ọmọdé kò ṣeé ṣe. Dákun nàtàjà rẹ kọ́dọ̀ kọ́dọ̀ balẹ̀ kọ́ nàtà balẹ̀.
Wọn bí ìyá rẹ Ìyá ẹ̀ wọn bí ìyá ẹ̀ tó kúkúrú kó jọba lẹ̀ màá nà bàjẹ́, màá nà fẹ́ fẹ́ ẹ.
Níbo? Ẹ fẹ́ tẹ olórí ẹbí.
Ah yé, ọmọ ẹ ti jẹ fọ, ọmọ ti stupid.
Adédayọ̀, dìde.
Ọmọ ti stupid.
Dìde, mi ò kúkú bínú. Obìnrin ni mí. Mo dẹ̀ mọ ebú mi. I only want the best for him. Dìde kó jókòó. Á dáa fún yín lágbára Ọlọ́run. Àtiwọ́ àtìyàwó ẹ̀ mo ti yọwọ́, inú mi dẹ̀ ti mọ́ sí i.
Ló bá tẹ́.
Ìyá Dayọ̀, Ìyá Dayọ̀.
Lizzy náà wà dà, kí ló tẹ̀ jọ wá?
Ó fẹ́ bímọ, so a rush ẹ̀ lọ sí hospital. Getting there la rí pé ó ní complications, and since tí dídí ẹ̀ ti due, a kò fi pé ká rush ẹ̀ lọ sí abroad. So abroad ló wà tó bímọ sí.
Èmi ló jọ.
Olúwa ṣeun, ó ti bímọ láyọ̀ àtàlàáfíà.
Èmi ló jọ.
Olúwa ṣeun.
Adáfọ̀járe oní olú lọ, ó lọ bímọ sí Amẹ́ríkà àbí Amẹ́ríkà. Èmi ló jọ sẹ́, èmi ló jọ. Nígbà tí a máa fẹ́ eléyìí tuntun kan, ah, má bínú, òun ló bá bọ́ ẹni. Nígbà tó máa tá máa fẹ́ fún bàbá tiẹ̀, a fi agídí, that is what you call it ní èdè ìbò, ká fi mú wá sílé tí yín ó ti yẹ. Nítorí ajẹ́ kí wọ́n méjì kan ríra wọn báyìí kan fẹ́ra wọn ni, ó wù ú ló fẹ́ra wọn. Ìwọ náà tó bá ti wù ẹni kò fẹ́, tó bá ti wù ẹ́, get out and throw everybody down síbẹ̀. Máa fi ẹ lẹ̀ tó gbọ́.
Olórí ẹbí.
Ó máa jìyà lọ́wọ́ mi o, ó máa jìyà lọ́wọ́ mi tó láì tó wá máa ń nà ìyàwó àbúrò mi, máa ń nà wọn gan, ó náà máa jìyà lọ́wọ́ mi tó wá ṣe mistake.
Olórí ẹbí, aṣọ tó ti pọ̀ fún ìjù.
Sáà lọ alo gọ ó gọ lọ kó gọ lọmọ àtọ́tọ́ tó dàbí tù àtọ́tọ́ tó dùn ó gọ ó nu ẹ ẹlẹ́nu kùkùkù.
Ọkùnrin àbóbìnrin jàre?
Actually, ọkùnrin làǹtìlanti ló bí.
Olúwa ṣeun.
Ọ̀sán méjì akọlọ bí nàbí.
Ìyàwó ẹ̀ kí n kúkú bá sọ̀rọ̀ sí.
Fún mi dá. Hello.
Lórí ẹbí,
Hello there, how are you? I'm fine. How is my baby? Oh, she's here with me. Àwọn àmì pẹ̀lú mi. How are you? Kò sí problem. You want to talk to her? First, how is my baby?
Jẹ́ kí n bá
Sáyọ ọgọ díẹ̀, ọgọ díẹ̀, màmá gbé gbé fún mi kọ́ lọ́rọ̀ náà. Ah, ọmọ ìlú mi kọ.
Hello, Lizzy.
Ah.
Ṣàlàáfíà ló wà?
Ọjẹ bàbá yà.
Ọmọ mi ń kọ́? Òkú ayọ̀ ọmọ. Ọlọ́run á wò ó. Ọlọ́run á dá sí. Á tó lórúkọ o. Ah, no, mi ò bínú mọ́. In fact, I can't wait to receive you.
Àmì òkun.
Má pẹ́ o, torí mo ti fojú sọ́nà o. Ìgbà wo lẹ̀ ń bọ̀? Ẹ má fojú mi sọ́nà. I want to see my baby. It is well with you.
Àmì Jésù.
Okay o.
Èmi lè wúlẹ̀.
Má tún máa bá ẹ sọ̀rọ̀. Hold on fún sweetheart ẹ.
Okay then.
Wá.
I'll call you later.
Gbá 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 sọ̀rọ̀.
Okay, bye bye.
Gbá gbá sọ̀rọ̀.
Ọlọ́run jọ wà wá pọ̀.
Okay. Oya, everybody stand up and gbé aṣọ kẹ̀kẹ́ máa lọlé.
Nínú ilé mi, ẹ̀yin náà ń lọ.
Èmi.
Ẹ̀mí mo là sẹ́nu ilé.
Èmi tó pé bí mò ń gbé tí tó pé mi kọ́lé àbí tí wọ́n gbé lé wàtí àti ìbò.
Ẹ wo Ghana must go yín tẹ́ bá tètè lọ gbé máa sọ.